Ìfẹ́ àkọ́kọ́, ìfẹ́ àkọ́kọ́, ohun tó wù mí, ohun tí mo fẹ́. Ìfẹ́ àkọ́kọ́, ìfẹ́ àkọ́kọ́, ohun tó wù mí, ohun tí mo fẹ́. My desire, my first love, what I have passion for, ohun tí mo fẹ́. My desire, my first love, what I have passion for, yeah, ohun tí mo fẹ́. Ìfẹ́ àkọ́kọ́, ọkọ, yeah, ohun tó wù mí, yeah, ohun tí mo fẹ́. Orí ló mọ̀, orí ló mọ̀ ṣé àṣelà o. Orí ló mọ̀, orí ló mọ̀, yeah. Orí ló mọ̀, orí ló mọ̀ ṣé àṣelà. Orí ló mọ̀ ohun tí mo fẹ́. Orí ló mọ̀, òun ló mọ̀ ṣé àṣelà o. Òun ló mọ̀, yeah. Ohun tí mo fẹ́. Ìfẹ́ àkọ́kọ́, ìfẹ́ àkọ́kọ́, ìfẹ́ àkọ́kọ́, yeah.
Ah ah, Kejì, báwo ni?
Fine.
Kí ló ń ṣètò akáwọ́ sẹ́yìn?
I'm only scratching my back. Yes, sir.
Okay, let me do that for you. Cool.
A ṣe fúnra mi rárá sir.
A ní kó súnmọ́ ìgbà ẹ̀.
A ṣe fúnra mi sir.
Kejì,
Sir.
no more pranks. Then give it to me.
No.
Give it to me, my friend. I see. So game ló jókòó sínú ìrànbà tí wọ́n ń play. Instead tó yẹ kó gbé ìwé ẹ̀ kó máa kà á. Ṣé òpùrọ́ gba owó lọ́mí láti fara ẹ̀ lẹ́yìn ní àbó gba lọ́wọ́ màmá ẹ̀? Now, kì í ṣe time tí o ní láti máa fi tẹ fóònù rẹ o. Èmi rò pé the best thing for you ni pé kó máa gbé ìwé all the time. Ẹ̀gbọ́n ẹ ti di medical doctor. Ṣé fóònù rò pé ó tẹ̀lé bẹ́ẹ̀? No. Anyway, èmi ò sọ pé ò ní lo fóònù, o máa lo fóònù. Ṣùgbọ́n wàá wọ yunifásitì báyìí gbà. Kí wọ́n sọ pé ẹ owó yunifásitì lásán, wàá wọ level 200 with nice result. Keep quiet. Tó bá wú mi lórí ńgbà náà, fúnra mi ni màá lé ẹ lọ́wọ́ mọ́ báyìí. Màá máa lọ síbi tó ti ń ta fóònù tó máa ń ta ní ₦1 million. I will buy it for you. But for now, it's a no, no. Okay? So, èmi ni mo bá ẹ sọ̀rọ̀ tó ń kùn, àbí? Àwọn méjèèjì tó bí mi sílé ayé mi misbehave wọn láyé tó fi jáde. You just try me one more time. Then wàá mọ ẹni tó ń pè ní Ajíbádé Abógunlóko.
Lẹ́yìn tí dàgbà tó ló fóònù náà, àwọn tó tó yàn wọ́n. Tí gba fóònù èèyàn tí tó yàn wọ́n. Ẹ lè lo fóònù. Oh, my phone.
Yeah. Kí ló dé wọ́n tí lọ síbi iṣẹ́ ni?
Actually, I was on my way, but mo gbàgbé nǹkan kan, mo wá fẹ́ sáré mu.
I see. Mọ́mí yín kọ́?
Àwọn náà wà ń ta.
That's right.
All right, sir.
Ìfẹ́ àkọ́kọ́, ìfẹ́ àkọ́kọ́, yéé. Ohun tó wù mí, tó wù mí, tó wù mí, ohun tí mo fẹ́. Ìfẹ́ àkọ́kọ́ o, ìfẹ́ àkọ́kọ́, yéé. Ohun tó wù mí, yéé, ohun tí mo fẹ́. Orí ló mọ̀,
Hello? Hello? Káàárọ̀, báwo ni?
Ẹ máa bó ṣe ní pé kí n lánàá mo ní kí n sáré fún yín láàárọ̀ yìí.
No problem. When I get to the office.
Ẹ bọ̀ actually yín lẹ́ni pé tó bá ti di láàárọ̀ yìí pé kí n.
I said when I get to the office. What didn't you get about that?
orí ló mọ̀, orí ló mọ̀ ṣé àṣelà. Orí ló mọ̀. Ohun tí mo fẹ́. Orí ló mọ̀, òun ló mọ̀ ṣé àṣelà. Òun ló mọ̀ yéé. Ohun tí mo fẹ́. Ìfẹ́ àkọ́kọ́, ìfẹ́ àkọ́kọ́, ìfẹ́ àkọ́kọ́, yéé. Ohun tó wù mí, oh, oh, yeah.
Ẹ̀yin náà lọ jókòó báyìí.
Iṣẹ́ ọmọ fẹ́ ṣe, ṣóun lówó ọmọ.
Oh, okay. Fine. Kí ló ṣẹlẹ̀? Oh, really? No. Good morning, ma.
Morning.
Ìrànlọ́wọ́ òbí ló ń tọrọ o. Oh yeah. Oh. Ohun tí mo fẹ́. Iṣẹ́ ọmọ fẹ́ ṣe, ṣóun lówó ọmọ o. Òun lówó ọmọ yé. Iṣẹ́ ọmọ bá ń ṣe, ìrànlọ́wọ́ òbí ló ń tọrọ òkú. Òwúyé. Ohun tí mo fẹ́. Ìfẹ́ àkọ́kọ́, ìfẹ́ àkọ́kọ́, ohun tó wù mí o.
Next. Ṣé ilẹ̀ ń jẹ́ Mrs. Ajara Ìdíyẹmí?
Ìfẹ́ àkọ́kọ́, ìfẹ́ àkọ́kọ́, ohun tó wù mí.
Yes, the door is open. Come in.
Ìfẹ́ àkọ́kọ́, my first love, ohun tó wù
Ma, report àti file tẹ́ ní kí n gbé wá yẹn lélẹ̀ ma.
Ah, okay.
mí.
Just drop it on the table.
Let's do this. 3, 2, 1, go. 5, 4, 3, 2, 1, go! Go! Go!
Kejì.
Sir.
Change kí náà sí news fún mi, my friend.
All right, sir.
Mo pa àwọn kàtí tí wọ́n ń wọ̀ ẹ́ lọ́wọ́ máa wọ̀. Ẹ̀rọ náà lẹ́.
Lie down flat.
Camera rolling. Are you ready?
No.
Action.
Hold on. Oh, I see. They've got a CCTV camera here. Let me make use of that.
Okay.
Hey, you! This way. Come here. Come over here. Gbogbo owó tẹ́ ti pa láti àárọ̀ ya bẹ̀rẹ̀ sí kó. Kó bọ́ta. Gbogbo ẹ̀ pátápátá ní kókó tí máa check ibẹ̀, tí máa rí owó kọ̀ọ̀kan bẹ́ẹ̀, máa fi ìbọn fọ́ orí ẹ̀. Now, don't look into my face. So, torí pé ọkọ ọ̀gá títí ẹ jẹ́ custom officer ń sìn. Gbogbo àwọn ẹni ẹlẹ́ni tí wọ́n tu owó wọn jọ, tí wọ́n lọ ra nǹkan nílùú òyìnbó, ọkọ ọ̀gá ẹ̀ ń ṣìṣẹ́. Àwa ní kó lọ kó owó tí ó ju owó tí wọ́n fi ra ẹrù lọ. Táwọn á rí owó kó sílẹ̀, wọ́n á transfer gbogbo ọjà wọn, wọ́n á kó fún ọ̀gá títí ẹ tó jẹ́ ìyàwó custom. Àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ wá máa tún tà ní shop tiyín. Ẹ máa fi owó àbù, ẹ máa fi ṣe àbú lálejò. Isn't that so? Very good. Nice one. I try. I try. Yes, babes. Oh, put it here. Let me see that.
Ẹ̀yin ìjọ ọ̀gá gan. Báwo ni èèyàn ṣe máa ń jọra tó yẹn? Ẹni ìjọ ọ̀gá jù.
Come over here. Come open it. See for me. Open it. Open this shit. Nice. Nice one. Nice one.
Ṣé ìbejì lọ̀gá ni? Wọ́n lè jọ ọ̀gá gan o, àfi bí ìmúmu.
Tí ojú bá ń dùn ẹ̀yin méjèèjì, ẹ jẹ́ lọ fọ ojú yín. Ẹ ṣe máa ní pé ò lè jọ dókítà.
Gbẹ́nu ẹ̀ sàn, ṣé lè tó ń wò ṣé kò jọ̀gá ni?
Oh, you want that? You don't think you want that?
Ó jọ lóòótọ́, àfi bí ìmúmu. Ẹ ṣe máa fi arm wé dókítà.
Pass it over.
Ṣé ẹ̀rí pọ̀ gàrà ọlọ́ṣẹ́ lélẹ́yìn ni? Ó jọ ọ̀gá gidi.
Ìwọ náà rẹ́rù kò.
Lọ́dà rẹ̀ kó mi bàjẹ́ rẹ̀.
Ẹ ṣì wo. Look round, look round, look round. They got nice things. They got nice things.
How is this pure imagination?
Isn't this dramatic? Huh? Isn't this dramatic? Let's move it, guys.
Ah, no, irọ́. Ah, irọ́. Yeah. Ah. Irọ́, irọ́, irọ́. No, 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 no. No, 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 no. Ah, I'm scared. Ẹ dúró ná. Báwo ni wọ́n ṣe láti jọrọ èèyàn báyẹn? Ẹ sọ fún mi. Irú jíjọ wo nìyẹn? Ẹ̀rù tí wọ́n ń bà mí o. Ha. God.
How sure are we? Pé wọ́n kàn jọra wọn ni.
Hello? Kí ni mo gbọ́ tó sọ? Má jẹ́ kí má sọ fún mi pé nǹkan tí mo ń rò lẹ́mi lóró. No, no, don't ever tell me that. Má jẹ́ kí. I, my God. No. Ah. Irọ́. My God, my God, my God. Ẹ má bà èmi jẹ́, ẹ má bà èmi jẹ́.
Oh, I see. They've got a CCTV camera here. Let me make use of that. Hey, you! This way. Come here. Come over here. Gbogbo owó tẹ́ ti pa láti àárọ̀ ya bẹ̀rẹ̀ sí kó. Kó bọ́ta. Gbogbo ẹ̀ pátápátá ní kókó tí máa check ibẹ̀, tí máa rí owó kọ̀ọ̀kan bẹ́ẹ̀, máa fi ìbọn fọ́ orí ẹ̀.
Come in.
Now, don't look into my face.
Sure, sir.
Any report?
So, torí pé ọkọ ọ̀gá títí ẹ jẹ́
We are still investigating, sir.
Investigation for how long? For how long? Talk!
tí wọ́n lọ rà nǹkan nílùú òyìnbó.
Sir, information tá a gbọ́ ni pé ó máa ń record Ní gbogbo operation tó bá lọ, ó dẹ̀ máa drop tape síbẹ̀ àbí kó play pẹ̀lú CCTV ní gbogbo ibi tó bá ti rob, sir.
You know what? You are stupid. You are insane. O tún sọ nǹkan tí mo mọ̀, nǹkan tí mò ń wò lọ́wọ́lọ́wọ́, o lọ tún repeat fún mi. Ṣé mi ò mọ nǹkan tó ń sọ yìí?
I'm sorry, sir.
Shut up, my friend. Shut down your dirty trap. I think you are no longer capable of handling that case. You know what, Sergeant? I'm taking that case off you. So get out.
I'm sorry, sir.
Get out!
What's up?
Animal. Ẹranko. Investigate, investigate.
Ọmọ Akin pẹ̀lú, báwo ni? Ṣé wá okay?
Ọ̀ mú wa pa ọ̀rẹ́.
Báwo lọ́fíìsì?
Ọ́fíìsì wa àṣàrẹ̀ à ń ṣiṣẹ́ wa.
Mo ti pè é lẹ́ẹ̀kan títí títí aago yẹn ring. Mo rò pé ò pick ẹ̀ mọ́, rò pé bóyá o busy ni.
Ah, má bínú, wo mo busy gan-an lọ́fíìsì, so níṣẹ́ mo rárá ya dọ́gbọ́n fi aago yẹn tí mo ra pa. Mi ò fẹ́ distraction lọ́wọ́lọ́wọ́ tí mo wà yìí.
Ìrọ̀lẹ́ àná, mi mọ̀ bóyá owó kíní breaking news ẹ̀, àwọn lady kan tí wọ́n ní wọ́n lọ rob supermarket kan báyìí.
Ah ah, wo mo ti wò ó pé tá a bá sọ̀rọ̀ tó bá sọ̀rọ̀ débẹ̀ máa sọ létí ẹ̀ ni. Mo ṣe wo recorded version ẹ̀ tán gan-an lọ́fíìsì nísìnyí.
Ok, wọ́n tún replay again.
Mo ti wò, mo wò.
Láti àná tí mo ti wo breaking news yìí, I wasn't myself at all. Mi wà òkè rárá. Ó rí gẹ́ẹ̀ kan báyìí tí wọ́n ṣò tán lóun ní leader gang yẹn. Wọ́n wo orí bóyá jọ ọmọ ẹ.
Ah ah ah, abogun lóko, má sọ̀rọ̀ bẹ́ẹ̀. Sórí méjì méjì lọ́lọ́run dáyọ̀ tó kẹ́ ọmọ tèmi, ọmọ mi ni òun ò ní fẹ́ jọ òun, kì í ṣe tó kẹ́ tó kẹ́kẹ́.
Gbà mí o, gbà mí mi. In fact, látàná tí mo ti wo báyìí, mi ò get ara mi rárá tó mi ti rí rẹ̀ mi I didn't get myself. Ìwọ̀n kọ́mọ ọlọ́mọ wà mọ̀ lọ lọ́nà kan máa ní ń lọ embarrass ẹ̀, o understand? So ohun tó ń ṣe mí nìyẹn.
Ah, ah, Àjíbádé, wait, kí wọn náà lè fi mọ̀ yín pé méjì méjì lọ́lọ́run dáyọ̀. Ṣé o rántí ijọ́ kan tí mò ń sọ experience mi fún ẹ, tí mo ní mo rẹ́ nìkan tó jọ ẹ́, mò ń láti tẹ̀lé ẹni yẹn délé epo tó yàwọ̀. Ìgbà tí mo délé epo, mo rí pé wọ́kọ́. No, come off that yẹn, fọkàn balẹ̀, kò sí wàhálà.
But gẹ́gẹ́ bóyá sọ yìí, mo gbà pé méjì méjì lọ́lọ́run dáhùn lóòótọ́.
Ah, ah. Ìṣòrí láìpẹ́ láì jìnnà, àwa gan máa crack ọmọ ẹ, that stupid Rocky B or what is her name, a máa crack ẹ. So má worry, má fọkàn balẹ̀. He is not okay and he is not okay. So gbogbo èrò ọkàn nǹkan kan gbogbo yẹn, wà get over that, kò sí wàhálà.
Ẹnu iṣẹ́ àmàlà lọ́la àbí nírọ̀lẹ́?
Ah, ọ̀dà yẹn pọ̀ lára máa ríra, àríra lọ́la.
I'll talk to you later. Eh?
Àríra lọ́la, kó take care rẹ̀ ṣùgbọ́n. All right then. Bye.
Nice performance, inú mi dùn gan, but we can still do more. Torí ẹ̀ ní pé kẹ́ relax. Lady yẹn máa gbé refreshments wá, ẹ get. So a máa wá continue rehearsal yẹn, ẹ get.
Lady yẹn ti ń dúró díẹ̀.
Lady Ẹ máa lọ bá.
Lady yẹn dúró díẹ̀. Lọ bá.
Lọ bọ̀. Ẹ rà mà.
Ẹ má bínú pé mo dá yín dúró.
No, no, no.
Actually, mo kàn fẹ́ sọ fún yín pé mo really enjoy performance yín lẹ́nìí gan.
Ah, ẹ ṣe gan ma. But kí ló tẹ̀ ẹ́ jókòó mọ́?
Oh, I need to be somewhere, so mo fẹ́ máa tètè lọ.
All right.
Right, excuse me.
All right.
Yeah, this is 200,000. Mo fẹ́ fún yín pé kẹ́ fi, kẹ́ lò fún in preparations for your next performance.
Ah, aunty, ẹ ṣe gan. Ẹ jẹ́ kí n sọ fún àwọn guys kan bá mi dúpẹ́ lọ́wọ́ yín.
It's nothing. No, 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 don't mention it. It's okay. It's okay. You guys should have fun, yeah?
Ẹ ṣe gan.
All right.
Mo appreciate o.
No problem.
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ ni, wọ́n fún wa lówó.
Àánú, Àánú, fáìlì woman tí mo ní kó bá mi wá látàárọ̀ nǹkan. Ṣé ò gbọ́ ni àbẹ́tí ẹ̀ di ni?
Ìwọ gọ́gọ́ létí ẹ̀ di orí bó ṣe rí, ó dá orí yan ọyàn bí ayan.
Ṣé mi ni ìwọ játijàti yìí ló fẹ́ máa bú? Èmi ló fẹ́ máa fi ta eyín bíi toothpick àbí?
Ìwọ gan má fi mí ronú bíi pákọ̀jẹ̀ bù ú.
Èmi ló ń bú.
Ẹ dúró náà, ṣé ẹ̀yin méjì wọn ní hospital lẹ́wà ni? Ẹ má disturb patient lókè náà.
Á dáa fún ẹ o, ṣé bí mo ní kó bá mi wá fáìlì woman kan látàárọ̀ ni ló bá dé mú mi bú bí báyìí.
Tó bá ká ẹ lára wa wá fúnra rẹ̀.
O tún ti ń gbọ́.
Ẹ dúró náà, ká tẹ gbà pé méjì ń já sí lára yín tẹ́lẹ̀. Fine, bọ́ ibi iṣẹ́ lẹ́wà yìí náà, ṣé ẹ mọ̀ ni?
Alábùkù ara ẹ̀ ò mọ̀.
Tara lábùkù wá tó bá jẹ́ ọjọ́ kan ni mo fi jù ẹ lọ, á dá kó máa fọwọ́ yẹn wọ̀n mi torí wọn lè rí ọjọ́ kan yẹn rà lọ́jà.
Àánú, tó bá tún repeat statement yẹn sí mi, mo máa jọ ẹ lójú. In fact, mo máa fọ́ etí ẹ ní tí ò sí nǹkan tó máa ṣẹlẹ̀.
Ah ah, ń bó lẹ́rù pẹ́ wà náà, sórí yín dàrú ni? Kí ló ṣe yín tẹ̀ ń hó bí ẹyẹ ìgà? Ṣé ẹ̀ mọ inú bí tẹ́ wà ní? Right now, ẹ̀yin méjì ẹ̀ bá mi lọ́fẹ̀ẹ́sì. Okay? Rubbish.
Sorry, darling. I'm so sorry. I'm so sorry. Mo mean àti gba ẹ̀sìn oṣù tó gbọ́. Although ẹ̀yin náà kò yẹ kẹ́ máa ṣe irú nǹkan báyìí nínú bí báyìí. It's totally wrong. You know what? Ẹ lọ tidy up gbogbo nǹkan tẹ́ fẹ́ ṣe pátápátá. Ẹ wá rí mi lọ́fíìsì. Is that okay?
Wait, ma.
Hey, you stay there! Stay there! Stay there, okay?
Sir, this girl is far from what we thought she is. She is naive.
I thought as much. I need this confirmation from you. Thank you. You can go.
Sir.
Ow.
Sorry, sorry, it's okay.
Ow. Out! Out! Take it easy now.
No, no. Sorry.
Ṣé mo kún dùn mí ni?
Sorry, sorry, it's okay.
Mummy, ilé ẹ̀ lè mọ bí mo ṣe ń feel pains. Ẹ wo, ó kù díẹ̀ káwọn people yẹn kọ́ gún mi lọ́bẹ̀.
Ọlọ́run ò ní jẹ́.
Leave my leg, leave it, leave it.
Ọmọ tó kẹ́, take it easy. Ah, she's just trying to help.
Mommy, it's painful.
Kejì, it's okay, oya, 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 oya. Mo náà rọra. Mo ń ṣe sọ pẹ̀lú ọkọ.
Ṣé wà?
Látẹ̀kàn, tẹ́mi ló ń jọ. Ṣọ́ra pọ̀ bẹ́ẹ̀ ni.
Mommy, take it easy. You know what? Leave my leg, leave my leg, leave it.
Ọmọ tó kẹ́, it's okay.
Sorry.
It's alright, it's alright.
Oh.
She's just trying to help. It's okay. Oya gbà. Ṣé wà get the door.
Just don't touch my leg again, okay? Don't touch my leg.
Oh. Hello, madam. How are you, KG? Daddy yín kọ́? Sọ fún wọn pé mo ń bèrè o. Ẹ pẹ̀lẹ́, madam. How are you?
I call it, sir.
Ah, ṣé wọn ò wúndẹ púpọ̀?
Not much, sir, but just some slight strains on my leg and hand.
Pẹ̀lẹ́, pẹ̀lẹ́.
Thank you, sir.
Oh.
Ọmọ akẹ́kọ̀ọ́.
Ajíbádé Abógunlóko.
Báwo ni?
Ṣé wàá pa?
Okay. Olùkọ́ bẹ̀rẹ̀ wà bí?
Yes, and kí n dẹ̀ tún jí iṣẹ́ tí iṣẹ́ mi rán mi.
Èwo nìyẹn?
Yeah. Inú mi dùn láti sọ fún yín pé a ti recover mọ́tò ẹ̀ pẹ̀lú gbogbo àwọn ẹrù ẹ̀ intact.
Ah, that's nice.
Ó wà station báyìí.
Wow, thank you, sir.
Thank you, sir.
Ẹ ṣé gan ni, ẹ ṣé gan ni dáàdì pẹ̀lú mi.
Ẹ ṣé.
Gbogbo yín kàn ń dúpẹ́ lọ́wọ́ mi ni iṣẹ́ wa làwa ń ṣe.
Yes, but ibi tó bá yẹ kéèyàn dúpẹ́ sí yẹn láti dúpẹ́ síbẹ̀.
You're right.
Lóòótọ́ lóòótọ́, èmi náà rí pé iṣẹ́ ọmọ ẹ̀ ló ń ṣe. Ó ṣe gan-an.
Yeah, what are friends for?
Ẹ báwo la fẹ́ ṣe sìn?
Nǹkan tó kàn kù ni pé ìwọ náà mọṣẹ́ wa. Ẹ ní láti tọ́ bá àwọn ìwé kan ká tó lè release ẹ.
Ẹ̀mí á wá ṣe ọgbọ́n ẹ̀.
You come and do that. Kò sí wàhálà. That is done already.
A lè ní kó bọ́ sọ́nà sìn pẹ̀lú ẹsẹ̀ wíwú yìí báyìí sìn. Àwọn tó jù wá lọ́nà dá sẹ̀rí ààfin yẹn. Mo ìjọ ìkọ̀ màmá ẹ̀ bá sọ́bẹ̀ ló ṣe yóò ṣe ṣàkóso àwọn yẹn sìn.
He's one of those things.
Ó ti ẹ̀dá tí kò ṣe wọlé nu múmú ìlú lọ ṣẹlẹ̀ sí.
Má ṣàkóso wọn o. Bá ń ṣe ẹ lóde àwọn. So kí ló ń ṣẹlẹ̀?
Lọ́kùn sí rẹpẹtẹ. Ẹ máa wá ṣe kí mo lè tẹ̀lé náà sábà wọn ni.
Bóyá.
Ọ̀ tó bá dìrọ̀lẹ́.
No, at your convenience.
Bóyá tó bá dìrọ̀lẹ́ tó bá you can bá mi station. Ìyẹn náà ni mo ní kí n sọ.
Ẹ tẹ̀lé dúró mo ní tì.
Ah, ẹ má bínú. Orí ẹnu iṣẹ́ ni mo wà.
Ẹ ṣe gan.
Thank you very much, sir.
All right then.
Ẹ pẹ̀lú mi o àtàwọn ọmọ.
Thank you, sir.
Wàá gbọ́.
You sure you're okay? Did you get
See, am I not supposed to be doing that?
Àwọn lẹ́kàn mo ní kí n sọ fẹ́ kí mi lè wà lọ́la.
Kí ló dé? Ó dẹ̀ mọ̀ pé à ń prepare fún performance.
Ó ní àwọn kan tó fẹ́ lọ ṣe ń lé mi.
Okay, how many days ló fẹ́ lò?
Láàárín 4-5 days máa dé padà.
4-5 days. Nǹkan tó pè ẹ́ nìyẹn o. O mọ̀ pé tó o bá ti bá a ṣe dress and tech, o ò ní perform nìyẹn.
Ẹ̀yin tó ẹ̀ náà mo yẹ fẹ́ sáré lọ.
Good. Ó dàbọ̀. Wà.
That reminds me. Ṣo gbọ́ pé wọ́n rọ̀ Sista Tókẹ́? Ẹ̀ Sista Tókẹ́, same Sista Tókẹ́.
Sista Tókẹ́.
Ẹ̀ náà.
Níbo ló ti gbọ́?
Mo gbọ́ lẹ́nu èèyàn kan ni.
Ta lẹ́nu náà?
Mi mọ ẹni díẹ̀ náà ló kàn ṣàlàyé fún mi níṣà.
Báwo wá làwọn gangan báyìí?
Mi mọ̀.
Ooo, báwo mo ṣe lè contact?
Èmi ni mo ní kó má wá.
Bọ̀ kí ló tó ní kó má wá?
Ilẹ̀ ti ṣúná, mo tún fẹ́ bọ̀dà ẹ̀.
Ṣé o máa lọ síbi iṣẹ́ lọ́la báyìí?
Well, Mom, it depends on the way I feel in the morning. No, máa decide bí mo máa lọ. Because the máa lọ náà kò ṣe pé mo ní much láti ṣe. I don't really have much to do at work. Excuse me, Mom. Hello? Lekan. Thank you very much. I'm fine. Oh, no, don't bother. Má worry. O ní láti wá wò mí. Tí mi bá ti wá wá rí mi, okay? Ẹ ṣé gan ni. I really do appreciate it. Take care of yourself. Take care of yourself. Bye. What? Mom?
What was that?
Oh.
Torí mo wà very sure pọ́kùnrin ní tó gbé yẹn. Ṣọ̀rẹ́ ẹ ni.
Ọ̀rẹ́ mi kọ́.
So is he.
Mommy. Okay, it's just somebody I know. So.
Ọmọ tó kẹ́. Ọmọ tó kẹ́. You're no longer a kid, you know. Àgbà náà ló ń dà yìí. Ọmọ tó kẹ́. Tọmọdé bá tó lọ́kọ máa ń lọ́kọ ni o.
Mommy.
Yes. Mo fẹ́ lè sọ pé in recent times mi rí kó invite anybody wá sínú ilé. I mean a guy.
Why are you saying all this? Just because of one call?
Am I not making sense to you?
Mom, please.
Ṣé ètò máa ṣe lásìkò?
Oh, please, Mom. Oh. Ẹ wọ ilé mọ̀, when the time is right.
Ẹ tẹ́lẹ̀ mọ̀ ń bẹ́ẹ̀ sọ. Tẹ́lẹ̀ mọ̀ ń bẹ́ẹ̀ sọ, it's about time.
Okay.
All the good guys will be taken now before you know it. Seriously.
Ìwọ ọmọ ẹ̀, ó ṣáà máa ń dá mi lọ́rùn. Aṣọ tó máa ń wọ̀, bó ṣe máa ń múra àti bó ṣe máa ń rẹ́rìn. Ó yá, tó fún mi lẹ́rìn yẹn kí n kò jẹ́.
Ẹ̀fọ́ ni ṣẹ̀rí, ẹnu òpùrọ́ kò kí ń ṣẹ̀jẹ̀. Bẹ́yìn ọkùnrin tẹ ṣe máa ń sọ fáwọn obìnrin nìyẹn tẹ bá ti fẹ́ parọ́ fún wọn.
Èmi yàtọ̀. Ìgbín tẹnumọ́gi ògùn lọ̀rọ̀ tèmi. Sórí tí n bá ti ń jẹ báyìí, máa tẹnumọ́ ni, máa farabalẹ̀ pẹ̀lú ẹ̀. Àfìgbà tí nǹkan máa ń jẹ yẹn, tó bá sọ pé òun kò lẹ́rùn ti degun, ẹ̀hẹ́n ni màá tó sọnù.
Ìyẹn náà dáa. Ẹ̀yin ọkùnrin tó jẹ́ pé tẹ bá ti fẹ́ bú ọ̀gẹ̀dẹ̀ jẹ báyìí, òun lẹ máa ń sọ̀rọ̀ tútù. Tẹ bá ti wá bú ọ̀gẹ̀dẹ̀ jẹ tán, ìgbà yẹn lẹ máa mọ̀ pé ìdí ọ̀bọ ò dáa, ojú ọ̀bọ ò ṣe é rí.
Àìmí yàtọ̀. Sórí fígọ̀ ẹ̀ yìí, ó níbi tó wà lọ́kàn mi, ojú ẹ̀ ó níbi tó dúró sí lórí mi. Ṣó wá rí bó ṣe máa ń rìn? Òun wù mí jù, ó ń dá mi lọ́rùn.
Fọ́ọ̀nì ẹ wò, tẹ bá ṣàtìrí park síwájú bẹ́ẹ̀, ẹ jẹ́ kí èmi bọ́lẹ̀, àdẹ́tù máa rí wa later.
Okay. Pẹ̀lẹ́.
Ẹ ò dá mi báyìí.
Ibi báyìí, ìpè kí n tẹ máa gbé ẹ lọ lé lórí. Ṣùgbọ́n tó bá kúkú tọ́ wò, Tó bá tán o, ẹran tọ́ka bá fẹnu sọ ní tàwa, ẹnu ọ̀ká báyìí ló máa kú sí.
Gbọ́, iyọ̀ náà ni gbogbo ẹ̀.
Ọlọ́run ò ní fi tó kúrò sáyé wa.
Ó dàbọ̀.
On your knees. On your knees. On your knees.
Yes, ma'am.
Hey, shush! Don't talk except I ask you to do that. Okay? Did you hear my instructions? I'm going to give you the last instruction now. Don't say anything except I ask you to. Don't say anything except I ask you to. Roll camera.
Rolling and action. Oh!
Rector or lecturer or what you wọ́n fi ẹ́ sí position tó ti máa kọ́ àwọn ọmọ akẹ́kọ̀ọ́ lẹ́kọ̀ọ́. What do you do? Instead of doing your job, ọmọ tí ò bá ti gbà láti bẹ̀rẹ̀ ní admission, ó máa fail test. Á fail courses àwọn ọ̀rẹ́ ẹ̀ náà ẹjọ́jọ́ rẹ̀ as lecturer, right?
Èmi ẹ wo ẹ wo wà mí nìkan ó yẹ ẹ̀sìn wa gan ni.
Now, I want you to confess. Kí ló ṣẹlẹ̀ láàrin wa? Hey! Iwájú ta ló wà? Do you want me to blow your head off? I will blow your head off. Is that okay? Kí ló ṣẹlẹ̀ láàrin wa?
Ẹ má bínú.
Ah, Hamzat, ìwọ́de péré léèyàn Ọlọ́run.
Shut up! Ṣẹ́rí tó sọ̀rọ̀ ẹ̀ nínú Táyọ̀ Díọ́lá, tá a bá ti bẹ̀rẹ̀ báyìí méjì péré ni mo ṣe ilé márùn-ún. So ìyẹn ó wá ọkọ̀ wa mo ti pass. Kì í tẹ́lẹ̀ngẹ́ yẹn. So ọmọ kan ṣe tó láàárín wọn ìyẹn máa ń fún lówó.
Mo fẹ́ kọ́.
Ẹ̀mẹ́rin péré ni mo ṣe yẹn. Ẹ̀mẹ́rin ni ó dẹ̀ ti jáde nínú
Rónkẹ́ kọ́.
Ṣẹ́rí Rónkẹ́ yẹn intimidation lásán ló máa ń jẹ́ kí n pass.
What about Sandra?
Èyí lẹ bèrè yẹn. Ṣé rí ẹ̀ẹ̀mejì tí mo ṣe Sandra yẹn tó bá jẹ́ náà tó ní eight bẹ̀rẹ̀ báyìí fún rẹ̀ bọ̀. So ìyẹn mo ti jáwọ́ lọ́rọ̀ ẹ̀ mò ń kó báàgì mò ń kó ní báàgì kó má padà wá.
Wọ́n sọ náà wọ́n ló gbóná gan. Wọ́n ní kò sí ọmọ náà tó bá ti fi ojú ẹ̀rí báyìí àti ìbàdí. Wọ́n ní ó di ẹrù lábẹ́ dáadáa. Ọlọ́run abẹ́ pé ògbọ́ Ọlọ́run. Bọ̀kí tó blow ẹ̀ wàá ṣó gbogbo àtàmì ìbàlẹ̀. Ṣe wọ́n ló máa ń bọ́ sọ́tún, máa ń bọ́ sọ́tún, máa ń bọ́ sáàárín. Kò sí bó ṣe lè ṣe. Now give it to us. Wọ́n ní bó ṣe máa ń jù sápá tó máa ń jù sọ́tún tó máa ń jù sọ́tún. Ó yá. Let's go, action. That's right. Give me another style. With Tayo.
Láàtọ̀ lò fún Wùmí lásán.
Sandra, yes. Yeah. You told me about the Omo Calabar yẹn. Good. Good. Another star.
Adéjì máa style.
That's right. Nice.
Èyí tó fẹ́ lò fún Àìsà tó drop sí gan.
Give us another style. We've been told where your style is uncountable.
Give it to us. Oh, rántí àbí kí ló sọ? I'll blow it up. I will blow this thing up. Kí ló sọ sí? Ó sọ wípé wọ́n gbàgbé style. Wọ́n ròyìn pé your styles are uncountable. Now, people, isn't this dramatic? Out! Give me that thing. Give me the thing.
Mr. Lọ́sìn, serious gan o. Ẹ jọ sí pé ẹ jẹ́ pé ẹ ní mi bóyá Mr. Lọ́sìn pẹ̀lú ẹni business deal kankan?
Èmi ṣe rí bẹ́ẹ̀ ṣe ń wò mí, rector ni mo jẹ́ ní polytechnic state. Kí dẹ̀ rìnrìn mi náà, kí n kú òlé, kí n lọ school, kí n dẹ̀ tún padà sílé. Ṣe rí bẹ́ẹ̀ ṣe wá ń wò mí, student ọkùnrin, èmi bá wọn ní wàhálà rí. Ẹ wò, wọ́n nífẹ̀ẹ́ mi débi pé ẹlòmíà ní kí n lọ dálé ìjọsìn lẹ̀ níbi tí mo náà sì dé. Ṣé wàrà àwọn obìnrin yẹn mi ń ta sí wọn jẹ́jẹ́ mi báyìí ni mo lọ.
Ṣé ẹ dájú anybody mọ́ ní gbogbo àwọn yẹn ni?
Níbo? Ooo, ẹ síbẹ̀ lẹ fi ń sọ báyìí. Ṣe rí, mi ò ní opportunity láti gbójú sókè láti wò wọ́n. Ta ló tiẹ̀ jogún tó gbóná wojú òru? Bí wọ́n ṣe rí obìnrin pọ̀ pé ọkùnrin kan ló dúró dúdú ní mẹ́nẹ̀ kìkì náà wọ̀. Ṣe wá rí yẹn, ó wá kéré o. Wọ́n ṣe ń yí mi lọ tó ń yí mi bọ̀ báyìí láì mú bọ̀dá ní mò ń bẹ̀rù. Wọ́n tiẹ̀ tó wá ṣe wá rí tẹ bá wá wọ́n mú kámẹ́rà wọn tó fi ń record mi báyìí lórí ẹ̀ṣẹ̀ tí mi ò ṣe. Ṣe wá rí gbogbo nǹkan tí mò ń sọ gbà tán record under duress ni. Ṣòye yín, kò sí nǹkan tí èèyàn ò ní ṣe, tí nǹkan tí èèyàn ò ṣe á jẹ́wọ́ ẹ̀. Ṣe wá rí ẹ̀dẹ̀ mo bá yé ṣe rí sìn, ẹ bá wo orí íńtánẹ́ẹ̀tì, wọn á gbóbìnrin mi síbẹ̀ àtẹlẹ ọkọ ọlọ́kọ tó ń láṣepọ̀ nǹkan kan tó bá lọ gbé gbogbo nǹkan tí mo sọ tó yẹ pé under duress, ìbanilórúkọ jẹ́ dé, ikú dé.
Mr. Lawson, ẹ jẹ́ ká tún wò báyìí. Ṣé kìí ṣe pé bóyá ẹ ní grudges pẹ̀lú àwọn student kankan sá?
Èmi a ní mi ò ní pẹ̀lú yàn. Ẹ ṣàánú mi, ẹ bá mi wò ó, kí ni mo lè sọ kẹfì lè mọ̀ pé kí ni dùn mí bẹ́ẹ̀. Àwọn tó ní íńtánẹ́ẹ̀tì tó bá náà fẹ́ gbé síbẹ̀ gan ẹni tí wọ́n record mi yẹn, ẹ sọ fún wọn pé kì í ṣe mi, èmi ní pẹ̀lú yàn. Ẹ wò, a ní mo sọ fún ilẹ̀ pé ibi tí mo náà ìsìdè wọ́n fẹ́ lé ní kí n dálé ìjọsìn lẹ̀ ní ìmú kókó ń pa ẹ̀.
Ok, Mr. Lawson,
Ẹ sà
kò sí problem. Bá a ṣe wáyé, àwọn ọlọ́pàá take everything up and later tá a bá ní ìdí yẹn, a máa get back sí yín.
bẹ́tà kí n máa lọ.
Ẹ lè máa lọ.
Ẹ má ṣe bẹ́ẹ̀. Ẹ ṣé kò sí nǹkan kan tẹ́ lè ṣe tẹ́ fi lè ráwọn pípù yẹn báyìí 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 báyìí?
Kò sí problem. A máa take it up now now. Bẹ́ẹ̀ tá a bá wá jẹ́ pé a tún nídìí yín, máa pè yín, á jẹ́ gẹ́gẹ́ wa.
Ẹ pè mí ni, ẹ ṣe jẹ́ kí n dúró. Ẹ wò á láti rí ìdí kìíní ìsinsìn bá ẹ bá wọn. Ẹ kó yé yín, ẹ má jẹ́ kórúkọ mi bàjẹ́.
Mr. Lawson, Mr. Lawson, kò sí problem. Bàtẹ́ ti sọ wá, no problem. Tá a bá ti nídìí yín, máa pè yín. Ẹ lè máa lọ.
Ẹ má wọrí, tẹ́ ẹ bá tiẹ̀ pè mí ní ẹ máa ṣe wá ní ojoojúmọ́.
I need an explanation to this. Ṣọ́mọ ẹ ti ń jalè ni?
Àǹtí mi, kò yé mi náà.
Ah,
Mo rò náà sọ pé Tókẹ́ ni.
I beg your pardon. Kò yé wọn náà. Can't you see the semblance?
I can. But mi gan lè explain it. I don't understand it. I don't, but èmi àti yín mọ̀ pé kò lè jọmọ́ Tókẹ́.
Then, ó mìíràn pé ò lákìyèsí. Yeah, Bánkẹ́, ó lákìyèsí rárá rárá. Ó ṣe báyìí ni à. Ó gbọ́ táwọn àgbábọ̀ tó sọ pé ó lè òní jàgbà kó má ṣe olójú fèrè. Kó má jẹ́ pé bọ́rọ̀ ṣe rí lọ́jọ́ sí kan náà ṣe sọ fún ẹ.
That?
Yeah.
Mi náà ti rò bẹ́ẹ̀. Ọmọ ẹ̀gbọ́n mi, it's not possible. Wọ́n sọ fún mi pé kejì yẹn kù.
Did you confirm? Ṣé o fojú ara ẹ rí? Ṣé o rí corpse ọmọ tó sọ fún ẹ púpú? Imagine. Look at yourself. O ò rí sí fún mi. Because you never did. Hey, Bánkẹ́, wo tí ojú bá ń pọ́n ni, tí ìyà bá ń jẹ ni, ó yẹ kéèyàn mọ nǹkan tó ń torí ẹ̀ jìyà o. My dear, á better kó tètè gbé ìgbésẹ̀ ńsìn kó tó di porúkọ ẹ̀ máa bàjẹ́.
Oh, Bàjẹ́ o, ó ti di tọrọ fọ́n kálẹ̀ o láwùjọ wa.
Madam, no, ẹ take it easy. Madam, ẹ push. Ẹ try sí. Madam, ẹ push. Ẹ push. Ẹ push dada. Ada, ada. Ah, yeah. Madam, ẹ push. Ẹ push. Yeah. Ẹ try more. Ẹ try more. Díẹ̀ sí, díẹ̀ sí. Sorry, sorry. You can do better, ma. Oh yeah. Díẹ̀ sí, díẹ̀ sí, ma. Ẹ push. Yeah. Ẹ try sí, ẹ try sí. More, more, more. Oh, thank you. Congrats. Madam, ẹ jọ̀ọ́, ẹ máa láti cooperate pẹ̀lú mi. Ṣé ti gbọ́ ma? Ó sì kó ẹyọ kan. Bọ́lẹ̀, relax there.
Madam, ẹ try, ẹ gbìyànjú. Ọlọ́run á fún yín ṣe. Madam, ẹ push, ẹ push dáadáa, ó kù díẹ̀. Ó kù díẹ̀.
Madam, ó yẹ push. Ẹ push. Yeah, thank you, ma. Ẹ push, ẹ push dada. Ada. Ada. Ẹ push. Ẹ pẹ̀lẹ́ ma, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́. Ẹ push, ẹ push. Ẹ try harder. Ẹ push. Ah, madam, ẹ pẹ̀lẹ́. Báwo lára yín?
Feel much better. Ẹ ṣé. Mi ò mẹ́tì rọ́kọ mi, doctor.
Ah, wọ́n dẹ̀ ṣe kúrò bí ènìyàn, wọ́n pẹ́ dáadáa ń bì, bọ̀ ẹ̀ sùn lọ́wọ́ ń gbà ẹ̀. Bọ̀ wọ́n náà wọ́n ní pẹ́ padà wá wò yín. Ẹ dẹ̀ ṣọ́ọ̀pù kó sí wọn kan tó ṣe yín. Oh, that's
Àwọn ọmọ mi ńkọ́?
Ah, wọ́n wà lálàáfíà.
Ìgbà wo mo máa rí wọn?
Very soon, àlàáfíà ló wà, kò sí nǹkan tó ṣe wọ́n. Ẹ mo fẹ́ kẹ́ rest dáadáa ní kẹ́ tó lọ wò wọ́n.
Mo ti rest.
Ah, ẹ relax, ẹ má worry. Problem kékeré kankan wà ní dóò mo ti jẹ́ kí ọkọ yín mọ̀ wípé nǹkan tó ṣẹlẹ̀ kò sí wàhálà ń bẹ̀. Ó dẹ̀ ti ní kò sí problem, pé àwọn máa explain fún yín tí àwọn bá ti rí yín. Torí ẹ̀ lọ sọ pé àwọn ò ní pẹ́ padà wá bára yín. Ah, madam, ẹ máa ní láti take heart ni. Nǹkan tó ṣẹlẹ̀ kò ṣe nǹkan tó really le, but àdùsọ̀tún àdùsọ̀sì, a lose kan nínú àwọn ọmọ ẹ̀.
Kí lẹ sọ?
Madam, ẹ má bínú, a ní a lose kan ní inú àwọn ọmọ ẹ̀. Ṣe ti bọ̀? Ẹ wò, ẹ má bàrà jẹ́, take heart, take heart. Nurse Ọlátúnjí, take BP wọn.
Yes, sir.
Nǹkan tó bá ti read, wá bá mi lọ́fíìsì.
Yes, sir.
So oògùn tó bá yẹ ká lò fún, màá lè fún ẹ láti wá lò fún.
Okay, sir.
Is that okay?
Yes, sir.
Nọ́ọ̀sì, nọ́ọ̀sì, báwo lẹ ṣe ṣe? Kí ló ṣẹlẹ̀?
Kí ló ṣẹlẹ̀ sọ́mọ mi?
Ẹ ní sùúrù, madam. Ká tún máa dúpẹ́ fọ́lọ́run ni. Ipòkípò tẹ́dá bá ti bára ẹ̀ nílé ayé, kíyàn máa dúpẹ́ ni. Ọlọ́run ò ní jẹ́ ká rí irú ẹ̀ mọ́. Wàá dúpẹ́ fọ́lọ́run pé àwọn míì ṣì wà ńlẹ̀ tó ṣe pé bí agbègbè wọn náà ni ọpẹ́ náà la máa máa dú. Ṣe ti gbọ́?
Ẹ ṣé.
Ẹ pẹ̀lẹ́ máa, ẹ má gbé yẹn sọ́kàn o. Ṣe ti gbọ́ máa? Ẹ pẹ̀lẹ́ máa.
Mo ti gbọ́.
Yes ma. Ẹ dúpẹ́ fọ́lọ́run ni o.
Madam, ṣé rí tẹ́ bá really fẹ́ mọ details about wọn, ẹ máa ní láti rí MD wa nìyẹn.
Mi ò máa láti rí MD mi. Níbo ni MD wà?
Ah, òun sí lára gbèsè.
Bí ìgbà wo ni màá wá dé? Ìgbà wo gangan ni mo lè rí wọn?
Ah, mi ì lè sọ precisely ìgbà tẹ́ máa rí wọn torí wọ́n travel ni.
Oh God. Oh my God.
Sorry, sorry, wọ́n máa tó dé.
Okay, madam, ẹ jọ̀ọ́, ẹ ṣe favour kan fún mi.
Problem.
Ṣé lè fún mi ní nọ́mbà wọn?
Why not? I can do that for you.
Ah, ẹ ṣé. Ẹ ṣé. 0. Oh, okay, sir. Okay, sir. Right away.
Dr. Látúnjí. Ó ti pẹ́ díẹ̀ tí Dr. Látúnjí ti kúrò nínú ilé yìí tí kò sì sọ fún ẹnì kankan, tí kò kó ẹrù ẹ̀. Even èmi tí mo jẹ́ landlord ẹ̀ kò jẹ́ kí n mọ̀. Nígbà tí mo retí ẹ̀ títí tó fẹ́ẹ̀ tó ọdún kan ni mo tó lọ fi ọ̀rọ̀ tó àwọn ọlọ́pàá létí kí àwọn ọlọ́pàá tó wá bá mi pack ẹrù ẹ̀ kúrò nínú ilé.
Ẹ ṣé sir. Ẹ má bínú sir o. Ẹ jọ̀ọ́ sir, mi mọ̀ tẹ́ bá lè help me. Kẹ́ fún mi ní contact, mi mọ̀ ẹni tẹ́ mọ̀ mọ́ wọn rárá. Tí mo tẹ̀ lè lọ bá tó máa lè sọ fún mi pé òkè bí báyìí pàtó. Ẹ jọ̀ọ́ sir. There's just any contact at all. I really appreciate it, sir.
Contact?
Bẹ́ẹ̀ni sir.
Dr. Látúnjí, mi ò mọ ẹnì kankan mọ́. Fún bí ọdún 5 àbí 6 tó fi gbénu ilé yìí, mi ò rí any one of his relatives tó wá wá sínú ilé yìí rí. Mi ì mọ bí a ṣe lè rí. Lẹ́yìn ọdún 2 tó ti kúrò tí a ò rí mọ́ ni mo tó gbọ́ information from a reliable source pé Dr. Látúnjí ó ti relocate sí America.
America.
America ni mo gbọ́ pé wà.
Oh my God. Oh my God.
Even doctor tó jẹ́ MD hospital ẹ̀ níbi tó gbé ti ṣẹ́ last tó júwèé bíbá yìí fún yín, mo jẹ́ kí doctor náà mọ̀ létà wípé mo ti gbúròó Dr. Látúnjí sí America.
So MD ni mo pè, àwọn náà wá fún mi ní address tí wọ́n mọ̀ tó gbé last. And I went there. Bá landlord. Fact, landlord ní ọlọ́pàá ni àwọn fi kó ẹrù ẹ̀ tó kù síta nígbà táwọn rí títí táwọn rí.
Why?
I don't know. Wọ́n wá ní after a long while làwọn ṣẹ̀ṣẹ̀ wá gbọ́ pé ó ti relocate. Pé relocate lọ sí US. Dear, I'm just fed up. I am fed up.
Ah, my God. I'm so confused. I don't know what to do.
I don't know what to do either.
Kò yé mi rárá.
How are you, my dear?
Yes, sir. Yes, sir. A ti ṣetán, sir.
Ẹ ti parí gbogbo ẹ̀.
Bẹ́ẹ̀ni, sir. Yes, sir.
Okay, you can go.
Ọ̀rẹ́ ẹ ṣé gan, sir.
Yeah.
Ó dàárọ̀, sir.
Ẹ o.
Sir.
Wá.
Yes, sir.
Jókòó. Inú mi máa ń dùn sí ẹ tí n bá ti rí ẹ.
Ẹ ṣé gan, sir.
Mò ń ṣàkíyèsí ẹ láti bí ọ̀sẹ̀ 3 sọ́sẹ̀ 2 tó ti ń bá wa ṣiṣẹ́ ń bí. Mo rí pé ó máa ń ṣiṣẹ́ mi takuntakun ni.
Ẹ ṣé gan, sir.
Ó dẹ̀ òun surprise mi. Bí mi dẹ̀ ṣe wà yìí, téèyàn bá ń bá mi ṣiṣẹ́ mi dáadáa bí mo ṣe fẹ́, ah, ó ti di dandan kó jèrè mi o. Ìyẹn mi pé wọn náà máa jèrè mi.
Àmín. Ẹ ṣé sir.
Mi wàá nífẹ̀ẹ́ kó yíwà padà kó bá lè jèrè mi gẹ́gẹ́ bí mo ṣe sọ.
All right, sir.
Yeah, ó ṣe gan.
Ẹ ṣé, mo dúpẹ́, sir. Ó dàárọ̀, sir.
Ẹ but má ti lọ. Ẹ gbà.
Bọ́ sir, kò tí ì tó time fún mi láti gba salary mi, sir.
Gbà. Ó fọ́ ni o, ta ló ń bẹ sọ̀rọ̀ salary? Mo kàn fún ẹ pé kó fi ṣe weekend ni. Ṣé ìwọ mọ̀ pé ọmọdé tó bá mọwọ́ wẹ̀ ó ní láti bá gbà jẹun ni?
But sir, at the same time, owó ẹ̀ ó ju salary mi lọ, sir.
You can go.
Thank you, sir. Ẹ ṣé gan, sir.
Ẹ bí wọn ọ̀gá ṣe rí nìyẹn, kò sí iye tí wọ́n lè fún ẹni tó bá ti nífẹ̀ẹ́ sí.
Ẹ ò wọ́n jọ mí lójú gan o. Wọ́n jọ mí lójú, mi ìrírú ẹ̀ láyé mi jọ tí mo ti ń rìn. Ẹ̀yin lè wòye tán fún mi. Ọ tí mo ti rìn, ṣé má parọ́ fún yín? Ṣé látọ̀rí mo ti rìn ilé ayé mi tó ti bí mi sílé ayé tí mo fi dàgbà dé tí mo dàgbà dé, mi tí ì rí èèyàn bíi tí wọ́n rí. Mi rí rí. Ẹ wò, ẹ mọ̀ pé ẹni tó bá mọ̀ mọ̀ tó fi owó ẹ̀ tó fi báyàn ṣeré, ó lè fi ìyàwó ẹ̀ báyàn ṣeré. Ah, owó àti ìyàwó ẹ̀ mọ̀ pé wọ́n wà important ní ayé ẹ̀dá gan.
Ó yé mi.
Àmì believe ẹ̀. Mo tún ọkọ ẹ̀ fún mi, mo ní, ah, ẹ sà, owó ò tọ́ sí mi, ẹ má fún un lọ́wọ́ ní àá máa lọ, máa lọ, yóò yóò fún yìí ah.
Ọ̀gá ò mọ̀ láì dáa. Ẹ wá gbọ́, ẹ̀yin ní kẹ́ má kọjá ìyára yín.
Ọlọ́run má jẹ́.
Ẹ wo, tọ́gà bá ti nífẹ̀ẹ́ yín tán gẹ́gẹ́ bí òṣìṣẹ́ tó dáńtọ́ tó mọṣẹ́ bí iṣẹ́, wàláì wọ́n lè fún yín lọ́kọ̀.
Lóòótọ́?
Wọ́n lè fún yín lé. Ọ̀gá ò mọ̀ láì dáa, ó kéré nù nǹkan tọ́gà lè ṣe, ó kéré gan.
Ẹ dúró, ẹ dúró, ẹ dúró, ẹ dúró, ẹ ọ̀gá lè fún mi ní mọ́tò.
N ò ṣeré.
Àti ilé. Kọ́dé wò mí sùsùsù kọ́kọ́ ni gbà ó, kọ́kọ́rọ́ mọ́tò ni o ló máa lò.
Wàláì wọ́n lè fún yín. Kò sí, ẹ wo, ó kéré nù nǹkan tọ́gà lè ṣe fún yín.
Hello. Look, èmi ti sọ. Àní owó yẹn federal government fẹ́ compensate wa ni. Yeah. Irọ́ o, irọ́ o. The contract is 350 million. A dẹ̀ ti fún leader, a ti fóun ní 50 million. Sórí 300 tó kù ìlábẹ̀fà wà ní. Yes. No, kò sí contract táwa fẹ́ execute lábẹ́ ni. Yes. Àwọn ò ní execute contract kankan. A máa pín owó ni. Ẹ kí ló kàn wá? Ọba máa níná for 2 years, kí ló kàn wá? Ṣebí káwa ti pín owó. Ẹ máa tẹ̀ padà, máa tẹ̀ padà. Ọ̀gbẹ́ni, tó tí ló fìlà ni? Gbọ́ ló fẹ́ sí. Kí ló dé ta ilé? Who are you? What?
If you say a word, I'm going to kill you. Give me your phone.
Who are you?
Move it.
Who are you? My friend, where?
Shut up! Shut up! Move, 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 move. Right, right, move.
Where are you taking me now? Where are you taking me?
Shut up!
Look. You know you are talking to an honorable of the Federal Republic. If you think
Ẹ wò, kí ni tá a ṣe? Ẹ ti ẹ̀ jẹ́ ká mọ̀ nǹkan tá a ṣe. Níta ẹ bá fẹ́ máa ṣe fún yín wà. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa. Ẹ wò, ẹ tún wọ ọmọ ọlọ́mọ. Ẹ jọ̀ọ́, kí lè ṣe wa? Ẹ ṣàánú wa.
Chief, ẹ fẹ́ mọ nǹkan tẹ́ ṣe?
Yes.
Ẹ máa bọ̀ very soon.
Ẹ bá tú náà lẹ́nu lẹ̀. Ẹ tú, ẹ tú ọmọ ọlọ́mọ, ẹ tú.
Chief, some minutes ago, ẹ ń béèrè lọ́wọ́ pé kí lẹ ṣe.
Abẹ́rẹ́.
Ẹni tó bá béèrè ọ̀rọ̀ ló fẹ́ díẹ̀ gbọ́. Kí ló ń wájú yín yẹn? Pen and plain sheet.
Paper.
Yeah, màá sọ fún yín táyà yín bá ń jà. I need your account detail on that sheet right now. Right now.
Account details mi. Màkọ́, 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 màkọ́ wà, màkọ́, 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 màkọ́ dáadáa. Ah. Mo ti kọ́, mo ti kọ́. Mo ti kọ́.
Chief, tí a single number or worse tó bá miss níbẹ̀ yẹn, kò ní pìtì yín rárá.
Yàrá kò sùn. Kò mí. Mo kọ́. Mo ti kọ́. Mo ti kọ́. Àti ẹ̀tọ́ ọmọ ọlọ́mọ lẹ̀. Ẹ̀tọ́ ọmọ ọlọ́mọ náà lẹ́jọ́. Ọmọ ọlọ́mọ ni. Ẹ̀tọ́ ń túlẹ̀. Ọmọ ọlọ́mọ ni ìṣàánú. Gbọ́.
Wow, nice one. Nice one. Look at me. Hey! Look at me! Orí kò lè ní ẹ. Oníjẹkújẹ. I mean, how do you sleep at night? Knowing fully well that millions, billions of people are out there living in abject poverty. Ní nǹkan tó yẹ kí ẹgbẹgbẹ̀rún àwọn ènìyàn máa fi ṣe ìgbádùn láàrin ìlú. Òun lẹ́yìn ẹ̀yin kan kóra yín síbi kan tẹ̀ ń dájẹ́. Mo tiẹ̀ ti realize wípé ó wà lára àwọn tó ń jẹ́ kí iná ṣe ségesège láàrin ìlú. Look here. I'm gonna ask you a favor. You have a choice, though. But I will advise you do as I say. Is that okay? Now, wàá transfer 20 million naira láti inú account ẹ̀ sínú account mo máa fún ẹ nísìnyí.
What?
Is that okay?
20 million.
Ṣó ti Akin?
Very much ready.
That's good. That's it. Do as I say. Account number tó máa transfer owó sí nìyẹn.
You think I'm a kid? Hmm?
Nice one. Nice one. Ah, I like that. Very nice. Wọ́n ti sọ náà, wọ́n ní ọlá gidi gan. Wọ́n dẹ̀ ní o kì í bẹ̀rù ìbọn. But I, Rocky B, would let you know that I am always, always ahead of my game. Okay?
Hello, babes.
Hello.
Ṣó ti wà pẹ̀lú ọmọ yẹn?
Yes. Ó wà pẹ̀lú mi bí.
Right. Snap picture kó send her immediately.
No problem.
Waiting.
Right away, right away.
Good.
20 million. Àwọn eléré pa.
Angel, come here. Stay, stay, stay. Yeah, Obi, Obi. Smile. Like this. Hi, girl.
Cute little girl.
That's my daughter.
That's right.
Romola.
And I have every power to give an order right now, pé kó pa if you don't cooperate.
No, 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 no. Look, look. Má ṣe nǹkan tẹ́ fẹ́ o. Má ṣe, má ṣe.
Do it now. Now.
Correct your name.
Oh, okay, BY àbí?
Yeah, click enter. Enter.
Good. Wow. Confirm. Nice one. Well done, guys. Now, isn't this dramatic? Isn't this dramatic? This whole thing, isn't it dramatic?
XY. XY.
Ohun tí ó ṣe sí òrò.
How? Very good.
Ó ṣẹlẹ̀ báyìí.
Yeah. Chief.
Ẹ wọlé.
Chief.
Wọlé, kí ló ṣẹlẹ̀?
A point of correction. Adekunle.
Wọlé.
Adekunle, Chief. Ẹ gbà.
Ah, my check.
Yeah. Ẹ kọ ₦20 million sórí check.
Ah! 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 Kí ló dé? Kí ló dé, wọlé? Kí ló dé? Ah!
Chief, let me tell you the truth. Bí mo ṣe wá ṣiṣẹ́ nínú ilé yín, arrangement ní gbogbo ẹ̀ pátápátá.
Láti ń tagbà lẹ́ẹ̀kan, a fẹ́ lò láti fi gba owó kan wọlé ni.
Wàhálà dé.
Ti Chief, torí pé ènìyàn rere lẹ jẹ́, ẹ kì í ṣe èèyàn burúkú rárá àti rárá. A nígbà ju ₦20 million tí wọ́n wáyà s'account yín lọ. Ó ti yé yín. Na for confirmation. Jẹ́ kí wọ́n rí fóònù.
Chief, ẹ hàn lọ́kẹ̀. Inbox.
₦20 million.
Ti yín sìn.
Wọlé wàhálà rẹ̀.
Chief Adékúnlé.
Wàhálà rẹ̀ o. Wàhálà rẹ̀ o. Oh. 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 Wọlé. Ibẹ̀ máa ń fẹ́.
Mr. Wọlé, ẹ̀kọ́ ọjọ́ mẹ́ta o.
Àwọn ni ẹ máa.
Àwọn family ńkọ́?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Chief náà ńkọ́?
Àlàáfíà náà wà.
Mr. Wọlé.
Ma.
Ẹ lè rò pé chief ló fún yín ní cheque?
Mi ò rò bẹ́ẹ̀ mà, mo ṣúọ̀ ni àwọn náà fún mi kí n wá gbà.
But owó tẹ fẹ́ gbà yìí, tó yẹ pé chief ló fẹ́ gba 20 million yìí, fún ara wọn náà máa wá.
Ẹ wọ́n kàn ní kí n wá this time around náà ni. Ẹ but tí ẹ bá believe me, kò sí problem. Ẹ kàn lè mú fóònù kẹ́ pè wọ́n, ẹ lè confirm lẹ́nu wọn.
Ṣé wọ́n pè ń bínú ṣá?
No, mi ò bínú, àbínú kẹ́ ń ṣiṣẹ́ yín ni mà. Mi ò bínú o. Ẹ kàn pè wọ́n kẹ́ confirm lẹ́nu wọn.
Torí pé ẹ ti gba wọn gba irú owó tó tó yìí, torí ẹ̀ ní fẹ́ fi confirm o.
No, no, kò sí problem.
Ṣé ti gbọ́? Ẹ má bínú.
No, no, go ahead, ma. Àbí?
That's it. Roll camera. Roll camera.
Rolling, rolling. And action.
Chief, bí mo ṣe ní kẹ́ ṣe sọ ní kẹ́ ṣe sọ o. Otherwise, ẹ máa jẹ̀bi.
Ẹ mọ̀ pé mo cooperate. Mo cooperate pẹ̀lú yín. Hello?
Ah, Chief, ẹ káàsán.
Ah, manager.
Ẹ kú ọjọ́ mẹ́ta, àwọn family kan, báwo ni ṣe? Mr. Wọlé wà ń bí. Mo kàn ní kí n confirm ₦20 million tẹ́lẹ̀ kí Mr. Wọlé wá gbà ní.
Yeah. Àmì ni mo ràn. So ẹ bá mi kó yẹn fún un. A fẹ́ sáré fi ṣe nǹkan kan side mi.
Ok, ẹ̀yin lè ràn wọ́n.
Ẹ ṣé, mo dúpẹ́. Àwọn ọmọ ńkọ́? So, kò sí wàhálà. Kò máa rí yín later.
Ẹ ṣé sir, thank you sir.
Ẹ ṣé.
Nice one. Congratulations. Well done.
Mr. Wọlé, ẹ má bínú.
Ah, no, mi ò bínú wa.
Iṣẹ́ wa là ń ṣe o.
Mo mọ̀.
Ṣé ti gbọ́?
Ó yé mi ma.
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má bínú.
No, mi ò bínú, I swear. Mo understand.
Ẹ fún mi ní ìṣẹ́jú díẹ̀.
All right.
Owó yẹn á tẹ̀ yín lọ́wọ́ nísìnyí.
All right, ma. Ẹ ṣé ma.
Emmanuel, okay. Yọjú sí mi lọ́fíìsì nísìnyí. Ah, okay, màmá expect it.
Hello. Wow. Done? Nice one. Nice one.
Bólórí ṣe ń hùwà ibi lára ìlú ń ṣe tiwọn. Ará ìlú á ṣe tiwọn. Bólórí ṣe ń hùwà ibi lára ìlú ń ṣe tiwọn. Nígbà tó lórí hùwà ibi, àwọn àṣebàjẹ́ máa mọ̀ tó ń kógun jà ìlú.
Isn't this dramatic?
Àjẹlójú onílé o.
You can't believe, àní o fẹ́ gbọ́ àlẹ́ mi fúnra mi gan celebrate nílé mi ṣe wáyé. Ọlọ́run ọba, mi expect ẹ o pé wọ́n lè san àmọ́ àtọ́ san yẹn 70% in advance, pé after bàtà bá tún apá iṣẹ́ àmà gba ìtókù, pé ó dà kó burú ẹ̀kọ́ gbélé for take off, then tẹ́ bá dẹ̀ parí iṣẹ́ kẹwàá ẹlẹ́dàá gbọ́ wo ó call for celebration o, òótọ́ ni. Ah, Mo gbọ́dọ̀ já ẹṣin tuntun. Ah, tí mo gbọ́dọ̀ ó ìyá gan-an mọ̀ fún fúnra rẹ̀ gan-an tí máa wò pé kí ló ṣẹlẹ̀ báyìí. Ẹ.
Dad.
Yes, my dear.
But why?
Why what? Irú àlájá ìjà tí wọlé lé Ọlọ́run. I rebuke this. Ọlọ́run ọlọ́jọ́ ìní òní jẹ́. Ọmọ mi ò ní dojú ìjà kọ mí.
Yes, sir. Yes, sir. All right, sir. I will just. Oh. Ah, Jesus. Ah.
Sir.
Jesus.
You call me, sir.
Get out here! Get out!
Sir.
Ah. Oh, 7 days.
How much, madam? Mo ti wá láti wá ṣe gbogbo nǹkan tí mo tèmi àti ìjọ discuss ẹ̀.
Okay, ma.
One second. Madam.
Yes.
This 5 million is for the SOS Motherless Babies Home.
Okay.
This other one is for the children with autism. And this last 5 million naira is for the two 12s we just discussed that last week. Tèmi àti Angel discussed.
Okay.
Tí mo ní máa include àwọn náà sínú list.
Bẹ́ẹ̀ni.
Gbogbo checks yẹn ni mo ti open pẹ̀lú orúkọ tó láwọn máa fi gbà.
Okay, ma.
Ẹ̀yẹ kó bá mi deliver on time, get back sí mi.
Màá jíṣẹ́ gbogbo ẹ̀bẹ̀ ṣe fẹ́ràn mi. Sorry, ma. Are you sure you're okay, ma?
Yeah, I'm fine.
Okay. Thank you very much, ma. God bless you.
But okay. Is there any problem? Because we bá ń sọ̀rọ̀ láti ọkàn. Tó máa ń gbá kéèsì àwọn kọ̀ọ̀kan díẹ̀ díẹ̀ díẹ̀. What's really going on? Oh, cool, rárá.
I'm sad. I'm sad. Firstly, jẹ́ kí n béèrè béèrè kan lọ́wọ́ ẹ̀. Jọ, ṣé ó dáa kí èèyàn fi irun dúdú ṣiṣẹ́? Kó tún fi funfun díẹ̀ kó tún fi ṣe mọ́. Kó wá di ìgbà tí ó ṣetán tó fẹ́ tọ́sẹ̀ láti máa jẹun, kí ìṣòro wá dé kó máa ro oúnjẹ yẹn jẹ.
Àyàn ṣe nǹkan tó dá Ọlọ́run jẹ́ ká irú ẹ̀.
Àjíbádé, kọmíṣánná pè mí. Ó fún mi ní 7 days láti crack down ọmọ tí ó ń pèrè ní Rocky bíi tó ń dà lóru káàkiri. Pé láàrin 7 days, mo gbọ́dọ̀ lè arrest ẹ or else I'm in trouble.
Daddy, I'm very sorry about your situation. The truth of the matter is, ẹ̀yin kọ́ lẹ deserve àti wà ní room tẹ́wà yìí. Daddy mi ló deserve àti wà sad. That's right.
Tókẹ́, lọ́nà wo?
You see, látìgbà tí mo ti wà ní secondary school, ni mo ti fall in love with heart. But
My father denied me that.
Àwùrẹ́bẹ̀ ló níjó, ìròmí ló léré, òṣìbàtà ló lòdò, àwa ló léré o, ẹ̀yà wá wòrán. Àwa ló léré o, ẹ̀yà wá wòrán. Àwùrẹ́bẹ̀ ló níjó, ìròmí ló léré, òṣìbàtà ló lòdò, àwa ló léré o, ẹ̀yà wá wòrán. Àwùrẹ́bẹ̀ ló níjó, ìròmí ló léré, òṣìbàtà ló lòdò, àwa ló léré o, ẹ̀yà wá wòrán. Àwa ló léré o, ẹ̀yà wá wòrán. Àwa ló léré o, ẹ̀yà wá wòrán.
Bí yánníbo bá wọ ìpín bàbá jọ, bí ìrèrè bá wọ àrán bàbá ẹ̀wù, kí ahun bàbá ahun kó wọ àrán kó fi dá tòkè tilẹ̀, káṣọ wa tán lé aláṣọ. Ẹ wo bí alágẹmọ wa bá bọ́ ságbo, gbogbo aṣọ wọn ló máa wọ̀ kárí kárí. Torí pé ọ̀rọ̀ tiwa kòkòrò ṣèdí oge wúkẹ́ ni wá.
Ga jù. Bẹ́ẹ̀ ni o, ṣẹ̀rí ẹ̀yin ọ̀rẹ́, tó bá di ìgbà ijó, lébi ò kì í ṣẹgbẹ́ ọlọ́jẹ̀ tó kù. Tèmi mọ́ tó kẹ́ oníbàdíjọ́ bá sì wà láàárín yín o. Wọ́n á ríran wò, wọ́n á káṣọ lọ́wọ́ wò ràn. Torí gbogbo ojú wọn la máa jó tán, gbogbo ara wọn la máa gbàgbà. Torí pé àwa gangan báyìí lóníjó.
Lóníjó.
But Tókẹ́, come to think of it, ṣé daddy ò ní ṣe bọ́yìí ṣe the last time yẹn ṣá?
Daddy.
Àbí kí ló ní mo sọ?
Bẹ́ẹ̀ ni, ọ̀rọ̀ ló sọ náà.
So o parí pépà láti 1 o'clock. O dẹ̀ gbójúgbóyà after 6 or roughly 6:30 now lọ wọlé bọ̀ bá mi. Bó ló yà sí?
I'm sorry, Dad. Wọ́n lọ bí hall tó wà lẹ́gbẹ̀ẹ́ bí ta ti ṣe exam. Wọ́n ṣe stage play ń bẹ̀. So, mo lọ wo performance wọn.
Stage play. Ọlọ́wọ́ performance wọn àbí? Stage play yẹn ó important ju èmi lọ. Ó dẹ̀ mọ̀ pé màmá ẹ̀ ò sí nílé, àbúrò ẹ̀ ò sí nílé. Ó fẹ́ kí n wọ kitchen fúnra mi kí n lọ dáná rí.
No, Dad, I'm sorry.
Mo sọ fún ẹ pé ehun tí òun wí, ohun tó ń pè ní tíátà àti kó yẹra fún bẹ́ẹ̀. So ibẹ̀ yẹn ló lọ. Good. That's good. Èṣìṣin ti di lẹ́gbọ̀n sí o. Ẹ̀dá kankan ò lè sọ sí. It's okay. Ṣé ọmọ pé ó ti ṣe tiẹ̀ ń sìn? There's no be a time tí o máa nídìí mi. Mi ò ní dẹ́ lóhùn gbà náà.
My desire, my first love, what I have passion for, yeah. Ohun tí mo fẹ́. Ìfẹ́ àkọ́kọ́, ìfẹ́ àkọ́kọ́, yeah.
Ń gbọ́, màmá ẹ sọ fún mi pé wọ́n ní ìwọ fẹ́ change kúrò ní medicine lọ sí theatre art.
Bẹ́ẹ̀ ni, sir.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni, mo sọ fún wọn.
Ọ̀rọ̀ rẹ̀ tí mo gbọ́.
Nǹkan tó ṣẹlẹ̀ gangan ni pé actually mo ti sọ fún yín tẹ́lẹ̀, sir, pé theatre art gangan ni mo fẹ́ láti ṣe. Àmọ́ yín náà lè insist pé medicine yẹn ló dáa. But sir, láti gbọ́dọ̀ ti bẹ̀rẹ̀ lectures, it's very boring. In fact, mi ò really understand nǹkan tó ń kọ́ wa dáadáa. So that doesn't make me happy. Mi dẹ̀ fẹ́ disappointing. So mo wá fi pé tí máa ṣe theatre art yẹn, máa do better, sir. I don't even mind going back to write JAMB.
You are not okay.
Daddy.
I said you are not okay at all. Tókẹ́. Àgbà màmá ń gbà nǹkan lọ́wọ́ èèyàn náà. Ó gbójúgbóyà. Mo bẹ̀rẹ̀ lọ́wọ́ ìdẹ̀ni bẹ́ẹ̀ náà ni lóòótọ́. Ó fẹ́ sọ̀rọ̀ ẹ di aṣẹ́wó àbí?
No, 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 Daddy.
Keep quiet.
Sorry, sir.
Má jẹ́ kí n gbọ́ ha lẹ́nu ẹ níbi tó wà yẹn.
Mo mind láti náwó ẹ̀, máa nà ẹ́ apẹ́ akán. Wọ́n á tẹ́ ẹ báyìí, máa dún ọ́n, máa treat ẹ. So o fẹ́ kọ́kùnrin lè máa gbé ẹ, kí tọ̀hún máa gbé ẹ, kán máa jù ẹ́ lẹ̀ káàkiri. You want to be famous, àbí?
No, Dad.
Àwọn yìí ò ní tẹ́ lọ́rùn mọ́. Wàá lọ ra kíní jọ̀gọ̀jọ̀gọ̀ tó máa fi ń para yẹn, wàá ló fẹ́ pupa sí. Ò bá má sọ pé o fẹ́ rí tíátà, àti wàá kàn sọ pé àmú fẹ́ upgrade aṣẹ́wó tí wọ́n mo fẹ́ máa ṣe ni. Mama, keep quiet. Dúnà tíátà àti yẹn, wọ́n fi ń yànyàn kan fi sí orí president, àbí wọ́n fi ń yànyàn kó di governor? Mo kàn ń béèrè ni o. I may be wrong. Try láti sọ fún mi bóyá gba nǹkan yẹn ó ṣeé ṣe. Wàá wá bà orúkọ tí bàbá àti ìyá tèmi tí ìgbà tán tún gbé mi náà sílẹ̀ tí ò bàjẹ́ rí, wàá stay ní. Tó bá ṣe pé ọmọ tó kẹ́ àbẹ̀fẹ́ àdé tèmi ló wà níwájú mi, I don't think so. Ó dà pé màmá ẹ̀ ti sọ fún ẹ pé kì í ṣe abógun lóko ló ń bí ẹ fún. Tí ìwọ bá wá tó tẹ́ pé mo wọ pẹ̀lú màmá ẹ ni, you can go ahead.
Iṣẹ́ ọmọ fẹ́ ṣe, ṣóun lówó ọmọ,
Kàn try me o.
òun lówó ọmọ yéyéyé.
What do I say? You just try me.
Iṣẹ́ ọmọ bá ń ṣe, ìrànlọ́wọ́ òbí ló ń tọrọ o.
Ọmọ Tókẹ́, ọmọ Tókẹ́, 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 Tókẹ́.
Òye. Iṣẹ́ ọmọ fẹ́ ṣe, ṣóun lówó ọmọ, òun lówó ọmọ yéyé.
Listen to me. Just listen to me.
Látìgbà yẹn ni dáàdì mi ti pa nǹkan ìdùnnú mi mọ́ mi lára.
Iṣẹ́ ọmọ bá ń ṣe, ìrànlọ́wọ́ òbí ló ń tọrọ òkú. Òwúyẹ́.
Wọ́n pa nǹkan tó jẹ́ tó fún mi ní ayọ̀.
Ìfẹ́ àkọ́kọ́, ìfẹ́ àkọ́kọ́
Wọ́n pa mọ́ mi lára. Bàbá mi ò jẹ́ kí n ṣe nǹkan tó wù mí.
tó ń mí.
Wọ́n ò jẹ́ kí n ṣe nǹkan tó dùn mọ́ mi nínú. Which is being in the art world.
Ìfẹ́ àkọ́kọ́.
Come on. Being an actor does not change one's integrity. As a matter of fact, actors dàbí òjíṣẹ́ Ọlọ́run ni tí ó ń lo ọgbọ́n, ìmọ̀ àti òye tí Ọlọ́run fún wọn àti èyí tí wọ́n kọ́ láti fi tún àwùjọ wa ṣe ní oríṣiríṣi ọ̀nà. Àwọn òbí á máa nígbàgbọ́ wípé àfi kọ́mọ jẹ́ doctor, lawyer, engineer, what have you, nìkan ló lè ṣe kó tó lè jẹ́ èèyàn pàtàkì láwùjọ. No. No. A ní ọ̀pọ̀lọpọ̀ àwọn actors lénìí tó jẹ́ wípé ṣàṣà ní nǹkan tó máa náwó sí láwùjọ tí ò ní tẹ̀ wọ́n lọ́wọ́. So what I was saying, fine, I appreciate everything my dad has done for me, or better still, everything he wanted me to be in life. Yeah. Doctor, fine. But I am not happy. I am not. I love to be an actor.
Yeah, Toke, I heard all you've said, but you see, ìgbà tó máa wọlé lẹ́ẹ̀kan tó bá mi tí mo dorí kodò, ọ̀rọ̀ tó kọ́kọ́ sọ ó ní wípé kì í ṣe èmi ló yẹ kí n wà nínú ìbànújẹ́, but your dad. So mi ò rí correlation between what causes my sadness and all you've said.
Gbogbo àlàyé tí mo ṣe fún yín látẹ̀ǹkan tí mo ti wọ bíbá yìí, ó dá lórí wípé kò sí ọjọ́ kan nílé ayé tí mo jí tí mo dẹ̀ ń rántí wípé ohun tó ń wù mí wọn jẹ́ kí n ṣe, tí inú mi ò kí ń bàjẹ́.
Tẹ́ bá gbọ́ Rocky B lọ́tún, Rocky B lósì. Èmi tí mo jẹ́ bẹ́ẹ̀ mo wà wájú yìí. Yes.
Tókẹ́.
That's right, sir. Mo mọ̀ ń disguise ni. Mo dẹ̀ ń ṣe gbogbo ilé láti máa fi bà bàbá mi nínú jẹ́ àti láti jẹ́ kó mọ̀ wípé gbogbo nǹkan tí wọ́n jẹ́ kí n ṣe pátá ni mo lè ṣe, kódà ju ibi tí wọ́n lérò lọ. Soon I know I'll be arrested. When I'm taken finally lọ sínú room mi. When you get to my room, open the wardrobe. You will see a 48 Laws of Power textbook. Open it. You will see a DVD. This is me.
Tókẹ́.
Ìfẹ́ àkọ́kọ́, ìfẹ́ àkọ́kọ́, ohun tó wù mí, ohun tí mo fẹ́. Ìfẹ́ àkọ́kọ́, ìfẹ́ àkọ́kọ́, ohun tó wù mí, ohun tí mo fẹ́. My desire, my first love, what I have passion for, ohun tí mo fẹ́. My desire, my first love, what I have passion for, yeah. Ohun tí mo fẹ́. Ìfẹ́ àkọ́kọ́, ìfẹ́ àkọ́kọ́, yeah. Ohun tó wù mí, tó wù mí, tó wù mí, ohun tí mo fẹ́.
Ẹ pẹ̀lẹ́ sà.
Ó jàre, ẹkú ṣe lọ́wọ́.
Ẹ ra sà.
Gbogbo ilé nǹkan?
Àlàáfíà náà wà.
Madam náà bèrè mí lánàá náà.
Torí ẹ̀ náà ló jẹ́ kí n wálé ni.
All right.
Sà, ìgbà tí mò ń ṣe àwọn àkànṣe àdúrà kan, ẹ̀mí Ọlọ́run wá fi ìṣípayá kan hàn mí. Ìyẹn lórí àwọn èso yín, most especially àkọ́bí yín Tókẹ́. Ẹ̀mí Ọlọ́run ní kí n sọ fún yín pé ní gbogbo ìgbà tó bá ti fẹ́ ṣe nǹkan, níwọ̀n ìgbà tí nǹkan yẹn bá ti wù lọ́kàn, ẹ gbọ́dọ̀ dí lọ́wọ́ láti jẹ́ kó má ṣe, torí pé nǹkan tó bá ti wù lọ́kàn, ó ti wọlé dà ẹ̀. Àdúrà mi ni wípé àwọn èso wa ò ní rẹ̀ dànù.
Àmín Olódùmarè.
Iṣu ọmọdé máa jiná fún yín jẹ.
Àmín Ọlọ́run, àmín Ọlọ́run, ṣé.
Nǹkan tẹ́yin kan máa ṣe gẹ́gẹ́ bí òbí ni wípé kẹ́ ẹ tọ́ sọ́nà, Olúwa dẹ̀ máa ràn yín lọ́wọ́.
Àmín.
Kẹ́ ẹ jẹ́ Kò jù bẹ́ẹ̀ lọ.
Àmín, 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 àmín. Kò burú.
Bíbélì sọ pé ègbé ni fún ẹni tí a kò fi rán tó jíṣẹ́ náà. Báyìí ni Ọlọ́run ọ̀gá ògo fi rán mi. Àlàáfíà ni fún yín.
Mo ti gbọ́.
Ìfẹ́ àkọ́kọ́, ìfẹ́ àkọ́kọ́, yeah. Ohun tó wù mí, yeah. Ohun tí mo fẹ́. Orí ló mọ̀, orí ló mọ̀ ṣé àṣelà o. Orí ló mọ̀, orí ló mọ̀, yeah. Orí ló mọ̀, orí ló mọ̀ ṣé àṣelà. Orí ló mọ̀ ohun tí mo fẹ́. Orí ló mọ̀, òun ló mọ̀ ṣé àṣelà o. Òun ló mọ̀ yéye ohun tí mo fẹ́. Ìfẹ́ àkọ́kọ́, ìfẹ́ àkọ́kọ́, ìfẹ́ àkọ́kọ́, yéyéyéyé. Ohun tó wù mí o, ohun tí mo fẹ́. Iṣẹ́ ọmọ fẹ́ ṣe, ṣóun lówó ọmọ o, òun lówó ọmọ yéyéyé. Ohun tí mo fẹ́. Iṣẹ́ ọmọ bá ń ṣe, ìrànlọ́wọ́ òbí ló ń tọrọ o, òye ohun tí mo fẹ́. Iṣẹ́ ọmọ fẹ́ ṣe, Ṣóun lòwò ọmọ o, òun lòwò ọmọ yé. Ohun tí mo fẹ́.
Abọ́lájí Ọláòṣèbí kan lórúkọ tèmi. Àwọn àgbà bọ̀ wọ́n lẹ́bùn a máa sọ ní dèèyàn pàtàkì. Ẹ jẹ́ ká jọ wo ẹ̀bùn tí Ọlọ́run jogún fún omidan Ọmọ́tókẹ́ Abógunlóko. Ẹ̀yin èèyàn mi, ẹ mú bá wa ká lọ.
Ó tó, ó tó, mo ló tó. Bàbá ló tó onílùú àṣìṣinmi, àfàìtó onílùú àdìjà. Ìbà ni ó fọjọ́ òní ju àárẹ̀ mi dọ̀la, ìbà pẹ́tẹ́ ọwọ́, ìbà pẹ́tẹ́sẹ̀. Ìbà lọ́wọ́ Olódùmarè, ọba tó gbélé ayé ró, ọba lánàá, ọba lónìí, ọba tàlàmọ́kà, abániṣèyí tó ṣòro nílé ayé ẹni. Dúró dúró, ẹ kú dúró. Ènìyàn tó wà níjòkó, ẹ kú kalẹ̀. Gbogbo àbẹ̀rẹ̀ má jòkó, ẹ kú àgbọ́dìde wa. Ojú tẹ́ ẹ mú wòran àṣà, èyí tẹ́ ẹ mú wòran òní, ẹ ò màmá ní fojú ọ̀hún sunkún òkú làgbòrò lọ. Àmì o, orí tó kẹ́, àmì o, àmì àṣẹ, àmì o, orí tó kẹ́, àmì o, àmì àṣẹ, àmì o, ọmọ tó kẹ́, àmì o, àmì àṣẹ, àmì o, ọmọ tó kẹ́, àmì o, àmì àṣẹ, àmì o, ọmọ tó kẹ́, àmì o, àmì àṣẹ, àmì o, ọmọ tó kẹ́, àmì o, àmì àṣẹ, àmì o, ọmọ tó kẹ́, àmì o, àmì àṣẹ, àmì o, ọmọ tó kẹ́, àmì o. Really fine. Kíkú ó lọ nílẹ̀ yìí o, máa lọ má wẹ̀yìn wò. Kárùn ó lọ nílẹ̀ yìí o, máa lọ má wẹ̀yìn o. Káìsàn lọ nílẹ̀ yìí o, ọmọ wẹ̀yìn wò. Káṣèrí lọ nílẹ̀ yìí o, máa lọ má wẹ̀yìn o. Kóṣì ó lọ nílẹ̀ yìí o, máa lọ má wẹ̀yìn wò. Káṣèrí lọ nílẹ̀ yìí o, káìsàn lọ nílẹ̀ yìí o. Kíkú ó lọ nílẹ̀ yìí o, lọ má wẹ̀yìn wò. Káìsàn lọ nílẹ̀ yìí o. Àṣèrí lọ nílẹ̀ yìí o. Káìsàn lọ nílẹ̀ yìí o. Kíkú ó lọ nílẹ̀ yìí o, máa lọ má wẹ̀yìn wò. Àìsàn lọ nílẹ̀ yìí o, máa lọ má wẹ̀yìn wò. Àṣèrí lọ nílẹ̀ yìí o.
Tó wù mí, ohun tí mo fẹ́. Ìfẹ́ àkọ́kọ́, ìfẹ́ àkọ́kọ́, ohun tó wù mí, o, ohun tí mo fẹ́. My desire, my first love, what I have passion for, ohun tí mo fẹ́. My desire, my first love, what I have passion for, yeah, ohun tí mo fẹ́. Ìfẹ́ àkọ́kọ́, ìfẹ́ àkọ́kọ́, yeah, ohun tó wù mí, tó wù mí, tó wù mí, ohun tí mo fẹ́. Ìfẹ́ àkọ́kọ́, ìfẹ́ àkọ́kọ́, yeah, ohun tó wù mí, yeah, ohun tí mo fẹ́. Orí ló mọ̀, orí ló mọ̀ ṣé àṣelà o. Orí ló mọ̀, orí ló mọ̀, yeah. Orí ló mọ̀, orí ló mọ̀ ṣé àṣelà. Orí ló mọ̀ ohun tí mo fẹ́. Orí ló mọ̀, òun ló mọ̀ ṣé àṣelà o. Òun ló mọ̀, yeah. Ohun tí mo fẹ́. Ìfẹ́ àkọ́kọ́, ìfẹ́ àkọ́kọ́, ìfẹ́ àkọ́kọ́, iye, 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 iye. Ohun tó wù mí, oh, oh, yeah. Iṣẹ́ ọmọ fẹ́ ṣe,